Ẹ dákun, mo fẹ́ ṣe làákàyè o. Ṣé ìṣe pé ẹ sì yàn mú? Torí ẹni tẹ́ ẹ mú tẹ́ ẹ sọ pé ń jalè yìí, ọmọ ọba ni.
Kábíyèsí ìlú yín àti ìlú tẹ̀yìn wá yìí, àjọ ń jalè.
Èmi kábíyèsí ẹni sùn.
Ìkọ̀kọ̀ nínú ẹ̀yin olórí burúkú olóyè tẹ̀ wà tẹ̀ wà.
Kò ní jábọ̀ bá rẹ lọ́rùn.
Àṣẹ.
Ó jẹ́ wèrè sá.
Bàbá tẹ.
Òun tí wí sá.
Wá ojọ́lá tó wà lọ́wọ́ mi.
Ojọ́lá lẹ́kẹ̀.
Ojọ́lá tó wà lọ́wọ́ mi.
Ojọ́lá lẹ́kẹ̀.
Máa sọ fún ẹ wípé àgbo ni wọ́n fi wẹ̀ mí dàgbà mọ́.
Wọ́n jó mi inú kòkò ní.
Tífù ni ẹ. Tífù ni ẹ.
Mi mọrú èèyàn tó lè jẹ́, mi mọ tó wù kó lè gbé mi, mi mọrú ọṣẹ tó lè fi wẹ̀, kódà kí wọ́n ti fọ́ ìkòkò òrù mọ́ lórí rí, mi mọ tó fẹ́ dì mọ́.
Àfàlẹ́ mi mẹ́rin sí o, ó ti gbóná gan o.
Abẹ́rẹ́ alọ́kọ̀nà òkun tó di, tó bá dí gàgà, tó dí gèdè, tó lógíní lẹ́dìyẹ yín àtòkò ìmọ̀bọ̀.
Wasted ní o.
Ẹni tá ń wá rè.
Wasted, wasted, wasted.
Ẹni tá ń wá.
Àkúkú bí sùn ṣe rádaràdà ọmọ yìí jẹ́jẹ́.
Ẹni tá ń wá.
Kò yàtọ̀ sí ẹni ẹ̀ ń wá o.
Bójúbójú olóòrùn bọ̀, ẹ paramọ́ wọn ò rí. Àfọwọ́bà àfisílẹ̀, ta ni mo fẹ́, ta ni mo wá? Ilé ayé ń gbẹ, má ṣe rò. Take it out. I tell you again, my brother, take it easy, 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 yeah, yeah. Láyé yìí ìgbà. Oh. Take it easy, the world mean little to me. Oh, oh, hey, wanted. Anytime why. Wanted ní o. Anytime why. Wanted, wanted, wanted. Anytime why. Wanted ní o. Anytime why. Anytime why. Báyé báyé ọ máa yà láyé jù. Anytime why. Má fàyè ọ̀fọ̀.
Jàre!
Yes, sir.
Jàre!
Daddy.
Jàre!
Yes, sir.
Ọba bàbá mi. Wá, ìwọ ló sọ fún ọmọ tí mo ránṣẹ́ pé kó má tú táyà.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ni, kí ló rí ní ọbẹ̀ kó tó wà lọ́wọ́ o?
Mo ṣe rí táyà ọ̀hún àṣẹ̀ṣẹ̀ rà ni. Táyà rà táyà síbẹ̀ ni mo kàn wá wò pé táyà tó ṣẹ̀ṣẹ̀ rà tó yẹ fáwọn gan-an bẹ́ẹ̀ ló ti lọ tírípù méjì àbí mẹ́ta. Wọ́n wá ní wọ́n ní pé wọ́n tú táyà mọ́ wá wò pé wọ́n bá tiẹ̀ tú táyà ẹni tó sàrà nǹkan ẹni tiẹ̀ náà tó fẹ́ lò sí ẹsẹ̀ ọkọ̀ yàtọ̀ tiẹ̀ lò díẹ̀ bẹ́ẹ̀ yóò tiẹ̀ àwọn àti fi tọrọ fún àwọn tó bá fẹ́.
Ṣé bàbá tiẹ̀ ló ra mọ́tò síbẹ̀ àbí bàbá ẹ ló ra táyà ẹ̀? Dání lóhùn. Ìjọ wo ni olóńgbò ẹ délé náà tó fẹ́ máa tójú bọ ní ìsàsùn? Jàre, wò mí kó tún mi wò. Kí ni mo wí? Wò mí kí o tún mi wò. Ìjọ ke ó mà ṣe o. Tó o bá fẹ́ kú dànù bí èlùbọ́ láyé ẹ̀ tí bá pa àṣẹ, tí mo bá pa àṣẹ ká ṣẹ́nu lẹ́yìn, o gbọ́dọ̀ yírí ẹ̀ wò. Torí fọfọfọ lárọ̀ gbà fúnra ẹ̀ kò tó yírí àṣẹ mi wò. Gbogbo right now mo ṣe wá dúró yìí, ìwọ gangan ni kó wá lọ tú táyà yẹn fún mi. Má wàá tú táyà kan, wàá tú kan wájú, wàá tú kan lẹ́yìn. Ìjọba àfara.
Táyà ti tẹ̀yìn àti ìtúrí bótú rẹ̀ ó le díẹ̀ bákan bákan ní ojú.
Mo ṣe pé orí ẹ̀ ti dàrú. Orí ẹ̀ ti dàrú. Lọ tú táyà fún mi jàre. Wá ní wèrè. Wèrè ṣe wèrè orí ẹ̀ o. Sọ́nà ibi tó fẹ́ tú táyà ní àbíbí. Ẹ́
Àmúdá àmúdá.
Èmi ni wọ́n Ẹ o guide.
Mo dáhùn, mo dáhùn.
O guide. Kí ló ṣe léyìí?
Yeah. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ are very sensitive. And with your permission, tó bá ní sọ pé mo ń trespass, I would like to talk to you like a brother. You see, in life, tí yóò bá mọ rírì nǹkan tó ní, ó máa dùn yàn tí yóò bá lọ lose ẹ̀. Tí yóò bá ní nǹkan tí kò mọ iyì nǹkan náà, tí nǹkan yẹn bá bọ́mọ lọ́wọ́, á dùn yàn, ó dẹ̀ lè má látúnṣe mọ́. Ọlálékan, látìgbà tí daddy ti assign mi kí n máa tẹ̀lé ẹ, I've been reading you like a book, watching you. You're a good person. You have a good heart. Always wanting to help people. Mo rí pé wàá dáa, nǹkan tó máa ń wù ní gbogbo ìgbà ni pé kò ṣe máa ṣe ọ̀rọ̀ lọ́fọ̀ àwọn èèyàn. So, àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé tọmọdé bá tó lọ́kọ, ó máa ń lọ́kọ. Tó bá yẹ kọ́mọdé ládàá, ó máa ń ládàá. I think it's high time kó marry. Irú ọmọbìnrin tó ń tẹ̀lé, that beautiful girl that is down to earth, tó bá rántí bàtà àkọ́kọ́ mọ́mọdé yìí, èmi ò rò pọ́mọ tó yẹ kó máa tẹ̀lé ni, but ó ti prove beyond reasonable doubt pé yàn dáadáa ni.
Ta ni ẹ kó wọlé?
Ẹ káàárọ̀.
Báwo?
Mo fẹ́ wá kí mi.
Ẹ ní sọ̀rọ̀, gbélé gbélé. Ọkọ̀ bá mi gbé kíní ẹsẹ̀, màá ṣe fúnra mi.
Iṣẹ́ mi ni màá jẹ́ kí n ṣe. Ẹ jẹ́ ìṣe máa.
No, èmi náà mọ̀ pé iṣẹ́ ni. But henceforth, anything that has to do with Lekan, gbogbo cleaning yàrá ẹ̀, aṣọ, everything, mo fẹ́ máa handle ẹ̀.
Ṣé mo ṣẹ́yìn ni mà?
Oh, no, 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 no. She no say o ṣe mí. Ah, má worry tiẹ̀. Tó bá fẹ́ ṣiṣẹ́, o lè ṣe ẹni ọ̀dà iṣẹ́ nínú ilé, nínú yàrá yìí. Filẹ̀ fún mi. Wọ́n kọ́ bá mi gbé kéyìí sí bathroom. Màá ṣe tí màá ṣe tán sí. Má worry, o lè ṣe nǹkan kan fún mi.
Then, ibi tó ń gbé, you're not even supposed to be here now. Ó yẹ kó ti di baálé ilé ara ẹ̀. You see, nílùú tàwa inú kan, daddy máa ní more than 30 houses, all about town. Ẹni lé ní Lẹ́kì, ẹni lé ní VI, ẹni lé ní Kẹjà. Kò wo ibi tó wú ẹ lọ́kàn ẹ̀, kó move síbẹ̀, kó máa dágbé pẹ̀lú ìyàwó ẹ̀. Get married. Most importantly, get married.
Ó ń sọ̀rọ̀ responsibility lẹ́kọ̀ọ́ ẹ̀. Ṣé tí mo ṣe wà, ṣé mi ò wà responsible?
Of course you're responsible.
Look at Joel. Because you know I love her so much. Dájúdájú ọmọ yẹn ni mo fẹ́ fẹ́ sílé. So, kí ló tún kù?
That is it. Ọmọ yẹn lè má fẹ́ sọ nǹkan kan fún ẹ. Mo pé ní tìjú lọmọ yẹn. Wà well cultured, well trained. Ìwọ gan lè testify sí. Ó lè má sọ fún ẹ, inú ẹ lè má bàjẹ́ kó má sọ fún ẹ. Ó lè máa rò pé ah, òun need the space, òun need the life òun àti ẹnìkan. Kó dẹ̀ lè má sọ nǹkan kan. If you cannot do it for anybody, even if you don't want to do it for yourself, if you truly love that girl, do it for her. Get married. Move out of the house. So, ọmọ àwọn mi kò end lẹ́kọ̀ọ́ ara àwọn nǹkan tó máa jẹ́ kí inú daddy dùn sí ẹ. Lọ bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn. Lọ sí company daddy, lọ gbaṣẹ́, bẹ̀rẹ̀ iṣẹ́. Jẹ́ kó rí pé òun jáde láàárọ̀, òun wọlé lọ́sàn-án àbálẹ̀. Ìyẹn ò dín nǹkan kan lọ́wọ́. That means pé wàá dín clubbing ẹ kù.
Kí n lọ ṣiṣẹ́ lọ́dọ̀ daddy.
Ló ṣe ń bẹ̀? Mo ní service mi now. Of course you know pé mi ò kí ń lọ sí company wọn rárá. So how do you think I can cope with that?
Ibi tó ti ń ṣe mistake nìyẹn. Ìwọ ló níṣẹ́. Ó ní láti mọ nǹkan tó ń ṣe bẹ́ẹ̀. You are educated. Ó lọ àwọn best schools around. Ó lọ school. Tó bá ti dé, ó ti dé bẹ́ẹ̀ náà nìyẹn. They must. I am very sure that they will find a place for you. Nǹkan tí dáàdì máa fẹ́ rí gangan ni pé, ok, ọmọ yìí ti ń fojú síṣẹ́ mi, wàá lọ láàárọ̀, wàá dé lálẹ́. Then iṣẹ́ nìkan fẹ́ kọ́ iṣẹ́ ni. Wọ́n á kàn fi nǹkan tí wàá máa ṣe wọ̀n ẹ́. If you cannot be the chairman that chief is still, he is now and is still alive. If you cannot be the chief executive director, he is still alive. Then you can be one of the managers, the group manager, the MD, somewhere in one of the companies. That will make daddy think that you're a changed person. And I know that you are indeed a changed person.
Hey! Ah! Ẹ̀dá ilé padà sílé. Ah! Ọkọ mi. Wow. Báwo ló ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ́ ó dẹ̀ wá jí, wá jáde òde jẹ́ kí n mọ̀.
Ó má bínú jàre, sáré yọjú sí wọn. Ṣáà wà okay.
Ok, mo ti ń tọ́ láti bẹ̀ clean àwọn nǹkan ẹni kí ló máa jẹ́ láàárọ̀ ẹ̀ torí mo fẹ́ se oúnjẹ fún ẹ.
Oúnjẹ kẹ̀. Ó ṣe wà yìí, ò ní láti ṣe wàhálà rárá. Yeah, o ní láti máa stress ara ẹ mọ́. Lórí bó ṣe wà yìí, anything tó bá fẹ́ jẹ ni kò sọ fún mi. Wọ́n dẹ̀ máa prepare fún ẹ. Inú ilé iná ló máa wà tó máa fi gbé wá fún ẹ.
Really?
Yeah.
Ṣé ọkọ mi? Ṣé gan-an?
You're welcome.
Darling, mo rí gbóòórùn bàtà.
Hmm?
Ó dà pé bàtà ni mo ti rí.
Nínú bàtà, wow. Ẹ máa wo mi tí àwọn ará tí mo pé owó wà bẹ́ẹ̀. Ó pẹ̀lú jẹ́ àwọn ará owó tí mo kàn máa ń sọ káàkiri nínú ìyá mi dáadáa ní ọ̀. Anyway, ó lè ìfẹ́lẹ̀ náà ṣe one or two things tó bá need.
Ṣé it's okay, you know, Abi. Thank you. Okay. Ẹ bó ti ṣe ti jẹun lẹ́nu ni.
Ẹ àìní ti wà ókè, wọ́n ní kó sọ nǹkan tó bá fẹ́ jẹ.
Ìwọ ni mo fẹ́.
Ọ̀dọ̀ ọlọ́pàá. Ẹ má bínú, a lè lò tó ìṣẹ́jú mélòó níbi tí a ti kọjú sórun alẹ́ yìí?
A lò tó wákàtí kan sí méjì sí.
Sá, ayé mi bàjẹ́, ayé mi padà nù. Níbi tá a sì wáyé. Dáhùn. Ẹ sì jẹ́ kémi ọmọ lọ jókòó sínú ọkọ̀. Nígbà tí yẹn sára rẹ̀ bí láìsí lá fún ibi tá a sára wa sí yìí.
Kí ló wá lọ ṣe ní ọ̀sán?
Kémi kan lọ jókòó síbẹ̀ nìyí.
Jáde.
Ẹ sà.
Ọlọ́run sọ ọmọkùnrin.
Ẹ ọ̀gá, ẹ ní nǹkan tẹ́ fẹ́ mú náà ọkọ̀ kí n lọ bá inú wa.
Jàre.
Yes sir.
Má wọ̀rẹ̀. Jókòó pẹ̀lú wa bí ṣùgbọ́n jẹ́ ká jọ máa ṣe fàájì.
Okay sir.
Okay.
Yeah.
My wife is pregnant.
What? Wow. That is so beautiful. That's a good news. So this is fún daddy?
No.
Mommy then?
No.
Hi.
Wọ́n ní first person tó wọ́n sọ.
Yeah, it's good, but àwọn méjèèjì ló yẹ kọ́kọ́ kọ́ mọ̀. So as soon as I ti kúrò ní kò sọ fún àwọn méjèèjì. It's okay. You know what I do, you know?
Ọ̀gá, ẹ má jò tó lọ, ẹ ṣé mi lè kọjú sọ́nà sàlẹ̀ báyìí?
Jàre, God help me, máa nù yẹn lẹ́sẹ̀ sínsìn.
Okay.
Jàre, ṣé tí o dùn? Mo ti gbọ́. Màá kàn sọ fún bishop pé ó lọ́bọ̀ mọ́ mi lọ́wọ́, mo dẹ̀ yí ẹsẹ̀.
Ọlọ́gbọ̀n ló tó wà náà nítorí burúkú. Lórí pé òun wọ̀ mí lójú ni mo ṣe ń ṣe gbogbo tí mo ṣe ìgbésẹ̀ pé orí mi dàrú o. Orí mi ò dàrú o.
Ọgbọ́n nǹkan tó bẹ̀rẹ̀ sọ́nsìn.
Mo ti gbọ́ ti Ọpẹ́ ní fọlọ́.
Ìyàwó ọ̀gá ẹ̀ ti lóyún.
Ọlọ́run tí wọ́n láyọ̀.
No problem. Let's celebrate. A bottle of champagne.
Yes, bottle of champagne will be fine.
Táyé wá lọ bá mi
Sá.
Bá mi pè kan náà àwọn méjì kan gbé champagne.
Ọpẹ́ ọpẹ́. Ìgbẹ́kílẹ̀ ní kí wọ́n mọ̀ gbé wa. Kí lè sọ pé kí wọ́n gbé bọ̀?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kẹ́ bá ń fi làákàyè gbé ni.
Àwọn auditor wá sí ọ́fíìsì wọn lọ fẹ́ audit account yẹn, dá wọn lóhùn. Kí ló dé?
Bẹ́ẹ̀ ni, ní àsìkò tó wá yẹn kò dáa tó torí wípé àwọn kan ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún sanwó ni. Wọ́n bá dẹ̀ tí láwọn ń ṣe tán náà ń ṣe yìí, táwọn ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá sanwó kò ní bá mu ni mo ṣe ní kọjá àfisígbà mi.
Gbọ́dọ̀ òkú papọ̀ mọ́yàwó ọjọ́ tó ń bá audit account déètì ẹ ti yàtọ̀ sígbà tó bá sanwó wọlé. Abẹ́mọ̀ ni ẹ má fi nù mí. Ṣé ẹ̀yin lẹ lẹ́tọ̀ọ́ àti pàṣẹ náà àbí èmi ni mo lẹ́tọ̀ọ́ àti pàṣẹ?
Ìwọ láláṣẹ lábẹ́ àṣẹ tiẹ̀ lèmi ti operate àbí?
Bẹ́ẹ̀ni sà. Ẹ wọ ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Ṣé rí tó bá wù onírèsè ẹ bá fi gbà ẹ, tó bá wù yín ẹ má bá fi gbà ẹ, onírèsè máa fi gbà ẹ. Bí o tiẹ̀ wá fi kankan mọ́, ìtò ti fi sílẹ̀ òní parun láéláé. Kò ná mi ní ọkọ láti pẹ̀lú mi àkọ́ máa kó tó lè ṣe mi fún mi náà. Kí ló dé? Ẹ̀yin méje ẹ̀ ṣe nǹkan tó dùn mọ́ mi nílé iṣẹ́ yìí o. Ẹ̀ ń ṣe níṣe pé tó bá lè wò kó wó. Bẹ́ẹ̀ ìwọ̀n tọ́lọ́run bá ti dá Ọlọ́run ti dá ni o. Mo pè wá pé kẹ́ wá jẹun ni o. Ẹ má wàá jẹ́ kí ilá yín kó ga kọjá onírè. Owó máa ń bojú ọ̀rẹ́ jẹ́, ń bojú ọmọ ìyá jẹ́ ni o. Tí àwọn bá fẹ́ fi ẹ̀gbin tí ò dá lọ mí, mo lè bá ń tàn jà bí ìgbà tí kò bó ń bá àyàn jà ni o. Ṣé mo pé bí ṣe máa bá ìwọ sọ̀rọ̀ mi lè bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ṣe ṣe léṣẹ́ mi ò fẹ́. Kò dùn mọ́ mi nú ara.
Ṣé ò ń gbọ́ làjà? Àdé o, gbogbo bí mo ṣe máa ń bá sọ ní gbogbo ìgbà nìyẹn.
Ọ̀dà kò yọ ẹ̀yin náà sílẹ̀ náà. Ó kàn yín.
Ó kàn mí.
Nítorí pé ẹ̀yin ni wọ́n máa kọ́kọ́ rí kan tó rí òun.
Ẹ̀yin ọ̀rọ̀, ẹ̀yin ọ̀rọ̀.
Bọ̀dá mi fẹ́ kí n láì fi yín ẹni àpọ́nlé ní lọ́dọ̀ mi. Àbúrò yín nìkan wá bá sọ̀rọ̀ dáadáa o.
Ṣé náà mo ń pa ní? No sir.
Ẹ sà, àtìgbà tí ẹ ti bá èmi sọ̀rọ̀ yẹn sà lórí ọ̀rọ̀ mọ́tò yẹn, ìgbà yẹn ni mọ́tò 20 tó yẹ kó wà kó máa ṣiṣẹ́ tó yẹ kí 10 ló ń ṣiṣẹ́ ń bẹ̀.
Kí ni kò tó sọ lẹ́nu?
Ẹ sà.
Ṣé gbogbo owó tó yẹ kí wọ́n máa san wọlé ló ń san wọlé?
Sà, bí mọ́tò bá ṣe ń ṣiṣẹ́ lọ ni wọ́n ń deliver, èmi dẹ̀ ń rẹ́mì tẹ̀ sà, tó dẹ̀ ń dé ọ̀dọ̀.
Ní ọwọ́ tí ẹ fi gbogbo yẹn lẹ̀ sórí Fọlárọ̀gbà.
Sà.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ pátá àti tó ti sọ gbogbo ẹ̀ ló ń bí o. Àmọ́ mo dá ẹ lójú wípé okùn ẹbí kò ní ti ọ̀dọ̀ mi bàjẹ́. Sórí iṣẹ́ ẹ á mà ṣe o. Sórí gbogbo nǹkan iṣẹ́ ẹ mò ń ṣe bí ìtara mi ni o. Tó bá láwọn kùdìẹ̀ kùdìẹ̀ kan gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, àjọ jókòó báyà máa sọ́nà ni.
Mo fi Ọlọ́run bá bẹ̀yìn. Ṣé ẹ mọ̀ ẹ́ pé ìyàwó wà nílé mi kò ní gbọ́ pé nǹkan tí ò dá ṣẹlẹ̀ nílé iṣẹ́ ọkọ òun kó a fẹ́ rí àtìsí lọ́nà tí ò dá ṣé àwọn kójú mi ò ní gbà, mi ò ní gbà láyè láéláé.
Kò yẹ kó tiẹ̀ rí gbogbo àárín yẹn náà.
Kò sígbà tí ò ní ṣe ẹ̀ mọ̀ bọ̀dá ẹ ṣe dáadáa, kò sí nǹkan tẹ́ bí mi tí mi ò ṣe fún yín o, kò sí nǹkan tẹ́ bí mi tí mi ò ṣe fún yín o, ẹ má bà ilé iṣẹ́ mi jẹ́ fún mi. Èmi á sọ fáwọn ọdún pé kán padà wá, wọn láti wá o.
Láti wá yẹ̀wò owó ìwò ó di dandan kọ́ wà kọ́ máa bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n èmi kàn rò pé bóyá ká jẹ́ kó fẹ́ sún mọ́ parí oṣù díẹ̀ kó gbogbo ẹ̀ ká lè gbogbo.
Ọjọ́ tó wá. Tó bá di next week wọn dọdọ ni.
Fọláọ̀gbà padà wá bí mo ń gbọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́n lélẹ́yìí o, lóò sọ̀rọ̀ ṣọ́kàn o.
Èmi tiẹ̀ rò pé bóyá wọ́n máa ní kán máa bọ̀ lọ́la ní since tó jẹ́ pé bówó ṣe ń dọ́dọ̀ tèmi náà lèmi náà kó fún yín, kò sí nǹkan tó máa jẹ́ kó tún pẹ́ lọ títí mọ́. Wọ́n ní next month.
Àga tó lówó jókòó sí àga ìdánwò ní. Bójú ń bẹ́.
Hello. Fọlọ́pàá ti sífù tí kú ẹni ti lọ o.
Ẹ̀gbọ́n, sí tòótọ́ ni chief kú?
Òótọ́ ni o. Aláàánú mi, ayé mi. Chief ti kú. Chief ti kú.
Ṣe document àwọn bẹ̀? Check it now, check it, check it, check it, kó jẹ́ kí n mọ̀, please.
Ṣé wà ń bẹ̀?
Hello, darling.
Oh, my dear, báwo ni? Oh my God. Báwo ni?
What's wrong? Kí ló ṣe?
Báwo
Ojú ẹ̀ yóò wà pẹ̀lú o.
ni? Kò lè wá fún mi bí. Document tí mo wá látàárọ̀ láti ń dààmú kiri fún. Àti ìrìn mẹ́.
You don't mean it.
Yeah, àfọ àṣọ wà ń bẹ̀. Ibo ló wá lè wà báyìí?
No, you don't say. Tó ní gbogbo document a ní láti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, ó rí wọn. Oh my God, what's going on here?
Ẹ̀mí wà látẹ̀dá.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
How is that possible? Ta ló ń ṣí ọ́fíìsì?
Èmi ni mo ṣí ọ́fíìsì.
Ìwọ ló ń ṣí ọ́fíìsì. Okay, let me ask you a question. Tó bá fún yàn ní kí ìyá rẹ̀ later tó bá bẹ̀rẹ̀ sí wà kọ́ ní yàrá yẹn, jọ̀wọ́ ta ló fi máa béèrè?
Ma, owó ẹni tí mo fún ní kí n.
Good. So what are we talking about here? Ta ló ń ti bí báyìí? Ta ló ń ti ọ́fíìsì yìí? Ìwọ ló ń ṣí ọ́fíìsì, ìwọ ló ń ti ọ́fíìsì. So definitely ìwọ ló mọ bí tí everything, document, anything that has to do with this office, ìwọ ló máa mọ everything.
No, ma. Mi mú anything
My dear, it's okay, it's okay, it's okay. Ìwọ máa lọ́n tiẹ̀.
Okay, sir.
Come back here. Kí ló yẹ kó sọ? Bàtọ́ ní kó máa lọ yẹn.
I'm sorry.
Nonsense. Bó ṣe máa ṣe nìyẹn. Kí ni mí ní gbogbo nǹkan tó ń wọ̀ nínú ọ́fíìsì yìí náà? Ẹ́ Darling, darling, you have to be careful. You just have to be careful. You cannot trust anyone. No one is to be trusted. Yeah, I'm telling you the truth.
No. Secretary tó ń wò yìí, she is trustworthy and ó ti pẹ́ tó ti ń bá daddy mi ṣiṣẹ́.
Ìyẹn ò matter. People change. People change every time. O ò lè fi absolute trust lé anybody because that's àwọn èèyàn bó ṣe máa ń hùwà nìyẹn. O lè fi pọ́n dancing ọ̀la, wọ́n lè change. So yẹn láti máa remind ara ẹ̀ of that. Darling, say ṣé wọn pé mi ò lè tán ẹ? I'm your wife. Now we are legally married and iṣẹ́ mi pẹ̀lú ẹ ni pé kí n advice ẹ, kí n tọ́ ẹ sọ́nà gẹ́gẹ́ bí ìyàwó ẹ, especially tí daddy ti kún sí. A lot of things ló ṣe máa rí o, a lot of things. For instance, oh darling, oh, let me just tell you the truth. Darling, there's so many things tó láti wà careful about now. You have to take caution, especially nsẹ tí daddy ò sí mọ́. Oníkálukú ló máa gbé ọwọ́ kọ́wọ́. You understand? So oh, they trust anybody. You cannot afford to put your trust in anyone. I am your wife, and that's why I'm here now to guide and be with you. Kájọ máa fi ekun lukùn, kájọ máa ṣe gbogbo ẹ̀ tó ṣe máa dà. Irú gbogbo àwọn family daddy yẹn. Ilé tí daddy ti kú yìí, bẹ́ẹ̀ ṣe máa gba gbogbo ogún lọ́wọ́ máa wà. And ìwọ dẹ̀ ló lógun bàbá ẹ̀, kò sẹ́ni tó yẹ kó bẹ́ẹ̀ dùn. You understand mi ṣá? Irú àwọn family daddy yẹn, nǹkan tó bá ń wù ẹ́ ló máa fún wọn. Àwọn kọ́ ló máa fọwọ́ lálẹ́ fún ẹ pé bẹ́ẹ̀ ṣe máa ṣe lélẹ̀. Ìwọ, you are in charge now. So I want you to take charge and be that man. Do you understand?
Kò sí wàhálà.
Please, darling. Jọ̀ọ́.
I've heard you, mo ti gbọ́.
Mi ò ní wá etí o. You have to be very careful. Èwo ló tún wá rí nínú àwọn files táwọn báyìí? Because o ní ìdá àwọn files yẹn.
Yeah, mo ti rí kan nú ẹ̀, but the other one yẹn ló wà very important jù ó lè mú.
Ó dẹ̀ tí wo gbogbo bíbáyìí.
Mo ti check everywhere, everywhere mo ti check.
Corporate Picture gbé jáde sinimá tuntun Àdìgún Oníkókó. Ṣé wọn kì í lówó nílò báwọn lówó? Àdìgún Oníkókó. Tó bá ń sọ̀rọ̀ àfi bí Ọlọ́run aṣẹ̀dá ni o.
Omi ọ̀tún yẹn, báwo lẹ ṣe lè bá mi gbé fún bàbá
Ìgbéraga pọ̀jù, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí.
Kẹ́kùn lé gbọ́ kó wá wí fún tòkó.
Màmá eré kò sinimá tuntun èyí kálákàjù.
Ó galaga jù, ó ga fíofío, sinimá titun Àdìgún Oníkókó. Àyà kókó nàkí àwí kókó kọlọ́rọ̀ gbọ́tọ̀ lọ́rọ̀ bá gbọ́ kíni bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ń ṣe. Ọláìyá Igwe Àdìgún Oníkókó olówó so gbogbo tán. Ìyá ni ó jọmọ tálíkà. Àdìgún Oníkókó bí ọba bọ̀ mí ni. Màálù kó fi yàlẹ̀ dáwọ́ bí kòkó so bí òṣù Àdìgún ọjà ẹni owó ẹ̀ bá sọnù ni ó gbẹ́jọ́. Ọba ìlú kan bẹ̀rù ẹ̀, kí ló dé?
Kábíyèsí, kẹ́kọ̀ọ́ bá san owó mi lọ́la títí ọ̀la sọ́túnla, àrẹ̀mọ ọmọ yín á wá sìngbà lọ́dọ̀ àwọn ẹrú mi níbí o.
Èèwọ̀, tó bá jẹ́ pé lójú ayé òun ló ti gba ìyàwó mi, kó o ní ayẹta lára tí báyìí fún ẹ láyà aborí jáde.
Àdìgún Oníkókó. Mọ̀rẹ́nìkẹ́ Aláwùsá màmá eré kó produce eléyìí. Ó kọjá fẹnurọ yẹn jọ. Àdìgún Oníkókó ni. Káyọ̀dé Adébáyọ̀ ló direct yẹ. Starring Ọdúnladé Adékọ́lá. Yínká Quadri. Ọláìyá Igwe. Bẹ́tí Abalógun. Màmá eré kó. Àfíìsì Abíọ́dún. Kẹ́mi Kọ́rẹ́dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Àdìgún Oníkókó. Ragẹ́wò kẹgbà. Ó ti jáde, grab your copy now.
Lọ́yà, kí ló ṣe jẹ́ ẹ́ pẹ̀lú relationship tájọ ní? Ṣé èmi ò pò yẹ kó ti pè mí, ó yẹ kó ti pè mí, kì í ṣe pé kó wá díjọ́ tẹ fẹ́ ka wíìl ní gbogbo ẹ̀ máa kàn mí kú.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ pẹ̀lú àjọṣe tiwa.
Lóòótọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀. I'm deeply sorry for that. Iṣẹ́ náà ló ta kókó bẹ́ẹ̀ ní ìfira yẹ. Kí ni ẹ fẹ́ lórí yẹn báyìí sá?
Kí ni mo tún máa fẹ́ ju wípé ohun tí àbúrò mi tó kọ sínú will, ó yẹ kí n ní full knowledge ẹ̀, ó yẹ kí n ti mọ̀ nípa ẹ̀. Má ṣe mi gbọ́ lọ́ọ̀yà, mo mọ̀ pé kò ṣáà lè máa rò wípé òun máa fẹ̀mí sáyé lọ tẹ́lẹ̀ ẹ̀, so kì í ṣe pé bóyá mo kúkú fẹ́ kórúkọ mi wà nínú will ẹ̀, ṣùgbọ́n kò yẹ kó bá gbàlagbà lójijì.
Of course.
Jẹ́ kí n yẹ̀ wò kí n mọ̀ tó bá dẹ̀ ṣeé ṣe ká ṣàtúnṣe àtúnjọ ọmọ náà lọ́yà, kò sí tí èsì ṣe láyé.
Anyway, wọ́n sì ní ẹ má bínú. But mo fẹ́ kí ẹ realize pé ethic iṣẹ́ wa yìí kò fààyè gba irú nǹkan tẹ́ fẹ́.
Mímu mímu mímu.
But then notwithstanding, ìhà tá a kọ síra wa.
Abẹ́ǹdì ẹ̀ abẹ́ǹdì ẹ̀ ilẹ̀ àfojú lọ́yà tó mòye akọ níwájú adájọ́ mo jẹ́rìí ẹ̀.
Bẹ́ẹ̀. Okay. You're welcome. All right. Right. Ah, lílo olóògbé náà, òun náà nìyí. Ló jẹ́ nǹkan tí ó wà níbí. Wọ́n ní gbogbo àwọn workers tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn, tó ń ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, kọ́ retain wọn, kọ́ lè máa san salary wọn fún wọn. Yeah.
Ìyẹn èmi ni èmi wà nù yẹn ni.
That includes you too. Of course, ah.
Èmi wà nù yẹn ni.
Of course, ó yẹ kí ẹ mọ̀ ẹ́. Ní ìyá ló sáré sọ ẹ́.
Èmi wà èmi dẹ̀ lálákòóso iṣẹ́ ọ̀hún tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo tún gbọ́ èkó.
So, other things tó wà mẹ́rin ti madam, wọ́n ní at every month end, wọ́n máa fún ní ₦5 million kọ́ máa deposit ẹ̀ account ẹ̀.
Ìyẹn náà
Wọ́n dẹ̀ fún wọn ní duplex tó wà ní Banana Island náà. Every other thing tó belong sí olóògbé ló bí tọmọ.
tọmọ ni, ṣùgbọ́n ilé iṣẹ́ yẹn ìlú àwa tá à ń ṣàkóso ẹ̀ àyè máa ṣàkóso.
Bẹ́ẹ̀ máa ṣe tẹ́ ń ṣàkóso ẹ, ẹ máa ṣe nǹkan yín lọ.
Ọ̀gbìn owó ti tó nǹkan kékeré, ó ti tó nǹkan ní nǹkan.
Àkútí ẹ ṣe nǹkan ní nǹkan, nǹkan yín ni, nǹkan yín ni.
Nǹkan mi ni. Oṣù lọ́wọ́ ọ̀ṣẹ́ ẹjọ́ wa ni kíka wíìlì ní ọ̀fíṣàlì máa jẹ́.
Ẹ tí ó bá máa tó before then máa ti jẹ́ kẹ́ mọ̀, of course.
Kò bí ó ṣe, mo dúpẹ́.
You are welcome, sir.
Àwọn máa jùṣe.
Wọ́n lè cross check.
Okay. Darling, o ti kọ orúkọ sí next of kin ẹ. Ta ló fẹ́ fi ṣe next of kin?
Mọ́mì mi ni, of course. I know.
Ah ah. Mummy.
Yeah.
Ká Lékan. Ọlálékan.
Jókòó sí wọn.
Èní ni mo ṣẹ̀ṣẹ̀ gbà wípé ìfẹ́ ojú lásán ló ní ìsinmi. Bẹ́ẹ̀ ni, dájúdájú ò ní fẹ́ mi dénú. Ah ah. I am your wife. We are legally married. Ah, ó dáa, tó bá ti rò ti tèmi, ó rò ti oyún inú mi ni. Mo ní future unborn child ẹ̀. Very soon I'm gonna born you a child. Kí ló máa ṣẹlẹ̀ sóhun? Ah ah. Ah ah. Ah. Girl. Ṣé ọkọ mi. Thank you, baby.
I am so excited. Inú mi dùn gan. Mi ò mọ tí mo ṣe fẹ́ ṣàlàyé. Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí bàbá mi, Ẹ̀húdà Àkànbí àti Mr. Laja.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan fún àdúrótì láti ìgbà tí dádì mi ti fi wá sílẹ̀ lọ. Secondly, mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi, àbíyamọ tòótọ́, fún àdúrótì láti ilẹ̀ títí di bí mo ṣe wà yìí. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi tó rẹwà fún àdúrótì láti ìgbà tí o ti ń dúró tì mí pẹ̀lú gbogbo àléébù mi. Mo dúpẹ́ lọ́wọ́ kọ̀ǹdọ́tọ̀ mi, ọ̀rẹ́ mi, mánéjà mi, Akin, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí ò bá kí ń ṣe ti Akin ni, mi ò mọ tí ìgbésí ayé mi ò bá wà báyìí. Cause òun ló dúró tì mí, òun dẹ̀ ni ó tọ́ mi sọ́nà tí ìgbésí ayé mi fi rí bí mo ṣe rí yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òṣìṣẹ́ tó ń bá dádì mi ṣiṣẹ́ nígbà tí wọ́n wà láyé àti nígbà tí wọ́n sì láyé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Kò sí bí mo ṣe fẹ́ gbàgbé anything láì dárúkọ Chief Fọlárọ̀gbà Martins. Dádì yìí ló fún mi ní ayé, ó rán mi lọ yunifásitì, mo dẹ̀ lọ sí masters ní abroad. Òun ló ṣokùnfà ọ̀nà tí mo fi lè dúró síwájú yín láti lè sọ̀rọ̀. He was a good man. He was so good to me. He gave me the best education. It's so painful pé wọ́n sí lórí ìjókòó lọ́jọ́ tòní. Thank you, everyone. I appreciate you all. I enjoy ara yín. Thank you so much.
Thank you, everyone. We appreciate you for coming. Thank you.
Thank you so much, darling. Super.
Ẹ Lámilékan, nǹkan tó tí mò ń sọ pé kò get it right. You need to report to the office on time so that àwọn èèyàn ò ní ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ọwọ́ gbé, máa ṣe ẹsẹ̀ gbé lórí àwọn nǹkan tó wà nílẹ̀. Wọ́n á rí bíi pé opportunity pé Ọlọ́run butter bread wọn, and it's not a good thing. Then gẹ́gẹ́ bí òwe àwọn ọlọ́fà, kéèyàn láàárín kó bùre yẹ a ní láti.
I am sorry to bother you, Uncle. Leko.
Yeah, báwo ni?
I have to go away right now. I have something very important to attend to. Yes, mo láti rí Inspector Bashir.
Is it that important?
Yes, very important.
Ṣùgbọ́n máa padà síbí láàárọ̀ ọ̀la.
Okay, it's fine. You can go, but call me later, okay?
Okay, and if you need anything, mo lè arrange ẹ̀ láti ibi tí màá just call me, okay? Mo lè arrange káwọn wá dúró tiẹ̀ náà tí màá fi dé.
It's fine. Don't worry, it's fine. You can go.
Uncle, please take care of him.
No problem.
Thank you.
All right.
Kò yẹ nǹkan tó bá tọ́ sí Táyé kí Táyé mú dìyẹn mú, ètò bá tọ́ sí Kẹ́hìndé kí Kẹ́hìndé dìyẹn mú, kí kálukú dẹ̀ gbójú kúrò ńbẹ̀ straight away. Kò yẹ. Àti ká má pàdé mọ́ level.
Uncle, a lè pín anything. Ṣé bọ́ọ̀ tí mo sọ? A pín anything.
Èmi náà rò bẹ́ẹ̀.
Excuse me. What are you doing here?
Ẹ ṣe kí n sọ fún wọn.
Pé kí ni?
Wọ́n ní
Pé mo ní ọ́sà ó dẹ̀ pẹ́ kan tó fún mi lóúnjẹ. I just have to rely on small chops. But what exactly do you want to say?
Alhaji, Alhaji.
Oh my God. You guys are just useless. You
Yes, sir.
get me more drinks.
Sir, jáde lọ́wọ́ àwọn àjò yín sir.
I don't care. Either you or anyone. Get me more drinks. Okay?
All right, sir. Ah, ayé, ayé.
Lẹ́kọ̀ọ́, Ọlálékan, o ti ń sùn. Ṣé bó ní o fẹ́ wá change pé o lè jáde ni?
Ah. Ó rọra fi mí lẹ̀ báyìí. Ó ti yẹ. Ó dọ́jọ́ mi.
O jáde mọ́.
Ah.
Mo gbé o. Ah! Mọ́mọ́! Mọ́mí! Mọ́mí! Ẹgbà ẹ̀yìn dá! Mọ́mí! Mọ́mí! Mọ́mí!
Baby, baby.
Yes.
Your phone is ringing now.
What's it?
I don't know.
Yeah, hello? Speaking.
Baby, dead. What? Kí ló ṣẹlẹ̀? What is it?
I am dead.
Baby, what is it?
I have failed.
No, you will not fail. What is the problem? Now, calm down. What is it? What? Kí ló ṣẹlẹ̀? See, whatever the thing is, talk to me now. Kí ló ṣẹlẹ̀? Kúrò níbo? Kí ni gbogbo ilé ìbá irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí náà?
Ọlálékan
Eh?
tí mò ń guard.
Hey, what about him?
Ọmọ Fọlárọ̀gbà ti kú. Wọ́n lọ ṣubú ní stairs.
Okay.
Wọ́n lọ ṣubú ní stairs ẹlẹ́wọ̀n. Tí mo bá wà bẹ́ẹ̀ kò lè ṣubú ní stairs.
Okay.
Ní sùúrù. Just calm down. Calm down. Baby, no, no, baby.
I don't care. My key, my share.
Baby, ní sùúrù. Baby, má ṣe sí mi lọ́rùn náà. Ah! You just You will go, but not now.
Oh, I have to go to the office.
Not in this condition. Okay. Ọlọ́run jẹ́ kó dáhùn. What is this now?
Ọ̀gá ti kú lẹ́nu o, ọ̀gá ti kú lẹ́nu o. Ẹni wọ́n lè pàgbọ́n fún ọmọ ọmọ ayò ní kánú. Èèyàn tó bá kọ́ kàlà gbogbo, olúwa yóò ní kánú mẹ́fà. Ẹni bá lọ́wọ́ tó kú kátàkátà, olúwa yóò ní pọ́n mẹ́ta. Kí ní gbogbo wa tá a jọ ń jẹ, tá a jọ ń mu, tá a jọ ń tó ọmọ owó tí gbogbo wa nù. Lọ́wọ́ ní ẹ̀pọ̀ kú làwọn arí láàárọ̀ ikú láàárọ̀ láàárọ̀ yìí. Ọ̀gá o, ọ̀gá ikú ti jẹ́ adẹ́gbẹ̀rẹ̀ mẹ́rin kejì ẹni ó ṣe o.
Officer, come. Yes, ma'am. I lead àwọn staff yìí lọ sínú van.
Sir.
Yep, they have to come with us.
Sir. Hey. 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 Tẹ̀lé wọn.
Okay.
Mommy tell me make I stop there.
I'm sure you're aware you have to come as well.
Yes, I know.
I don't even wanna go back.
Hand over your
Torí ìdájọ́. Judgment has come now. Mo ti ṣàkó mo dẹ̀ ti dé.
Mommy, ẹ pẹ̀lẹ́, ẹ kú ara fẹ́ra.
Ìfẹ́ ọ̀fẹ́.
Ẹ wò, ẹ má sunkún mọ́, ṣẹ gbọ́, ṣẹ́rẹ́ tó ti kú ti kú. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú wípé ẹnikẹ́ni tó bá mọ̀ nípa ikú Ọlálékan kò ní lọ láláì fowó dọ̀rùn.
I can't believe it. I will never get to see my husband again.
But mo ní àwọn ìbéèrè kọ̀ọ̀kan tí mo fẹ́ bi yín. Ẹ jọ̀ọ́ má bínú pé time yìí náà ni mo láti bẹ̀rẹ̀. Ó wà so important sí irú nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́. Mọ́mì, ẹ jọ̀ọ́, nígbà tí party tán àbí during the party, ṣe lè ṣàlàyé nǹkan tó really ṣẹlẹ̀ fún mi gan?
Okay. After the party, I went to my room. To the best of my knowledge, there was nothing amiss. Ṣàdédé ni mo gbáriwo láàrin òru. I rushed out of my room. And I found my son, my own son, on the floor. He was dead.
Ẹ pẹ̀lẹ́, take it easy.
Ọmọ mi.
Ẹ bọ́ nígbà tí wọ́n ṣe party yẹn lọ́wọ́, ṣé olóògbé Báyọ̀ kankan jà ní kó tó di pé ó lọ sùn? Ẹ àǹtí.
He's not that kind of a person. He's easy going. He lived a happy life. Always happy. Ọbẹ̀ ní kò kọjá. No, that's not my husband.
Okay. Aunty, let me ask you another question, please. Ṣé nígbà tẹ́yìn lọ sùn tẹ́ wọlé tí ẹ dẹ̀ notice pé ẹ olóògbé ò sí lẹ́gbẹ̀ẹ́ yín àbí ẹ rí lórí bed, ṣé ẹ make attempt láti lọ wò ó? Maybe you went looking for him around.
I planned the party. I practically did everything. After the whole thing, I was tired, exhausted. I just went to bed to sleep. I left him at the party.
It was having so much fun because he wanted to do everything to remember the father. He loved his father so much. So I had no idea I would never get to see him again. I would never get to see my husband. Ah, my heart is so heavy. My heart is heavy.
Mr. Laja, wọ́n sọ pé ẹ̀yin náà wà ní pàtí yẹn, then bí gbogbo nǹkan ṣe lè wọ́n ẹ̀yin náà wà níbẹ̀. Is it true?
Almost everybody was there. Gbogbo wa la wà bẹ́ẹ̀. Ó sojú ẹbí jọ.
Ta ni ẹ̀yin wá fura sí pé òun àti olóògbé jọ ń ṣe wọ́n jọ ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́ àbí tẹ́ ẹ mọ̀ kó tó di pé ṣẹlẹ̀ burúkú yẹn ṣẹlẹ̀?
To the best of my knowledge, olóògbé gan kì í fa nǹkan kan débi kó máa fa nǹkan mọ́ anybody lọ́wọ́. Mi ò lè fura sí anybody torí kì í fa nǹkan kan.
Ẹ bọ̀ nǹkan tí àwa gbọ́ ni pé olóògbé àti ẹ̀yin ẹjọ́ ń fa ọ̀rọ̀ ogún mọ́ra yín lọ́wọ́, ọmọ ẹ̀gbọ́n yín, ẹ mọ̀ bí ọ̀rọ̀ oṣogún kò ṣogún, ẹjọ́ ń fa mọ́ra yín lọ́wọ́.
Nǹkan méjì ló likely kó ṣẹlẹ̀ ńbẹ̀ nínú kí ẹni tó sọ sọ̀sọkúsọ tàbá àwọn tí wọ́n sọ fún kí wọ́n gbọ́gbọ́ púpọ̀, because as a matter of fact, kò sí nǹkan kan tó fẹ́ da èmi àti ilé kan pọ̀. The boy is a very very good boy to me. Ogún bàbá ẹ̀ dẹ̀ ni ẹlẹ́nu rúrò ló láwùn ìyá kí ni tèmi tí máa bá dúrógún bàbá ẹ̀. There must be misinformation somewhere, misinformation, gross misinformation.
Ẹ ṣé nǹkan tẹ̀ sọ ni pé ẹ̀yin àti ẹ̀ ò ní nǹkan kan ẹ̀ níjà lórí ogún rárá.
Nǹkan tí mò ń sọ kọ́, nǹkan tó ṣẹlẹ̀ gangan, absolutely nothing in between us, absolutely nothing, underline noting, nothing.
My statement.
Okay, Akin.
Yeah.
Ọ̀gá ní kò yọjú sáwọn ní ọ́fíìsì tó bá ti parí statement, so I think you should say it now.
Okay. Okay. Sorry, doctor.
Yeah.
Ṣé ọ̀gá pẹ̀lú àwọn panel?
Akin ni òun, wọ́n tó bá débẹ̀ wá rí àwọn tó wà lọ.
Mo rí Inspector Baruka àti Inspector Káyọ̀dé tán.
Akin, just go and see me.
Ṣé doctor? I just want to talk to you like a colleague now. Doctor, mo sọ pé failure ni mo fi bẹ̀rẹ̀ my competent to talk. He was my friend, my very good friend, a very good brother. He was kind to everybody, including me.
It's okay. It's okay. Akin, lọ rí ọ̀gá.
Ọmọ regret what mo ní pé mi ò bá máa kúrò mọ́ ẹ̀ lánàá. Normal time tí mo dẹ̀ máa kúrò náà ni mo kúrò bọ̀ lánàá yẹn ká ní mo mọ̀ mi bá máa kúrò bẹ́ẹ̀ lánàá.
Akin, it's okay. Things happen. You can't beat yourself up.
He was a good brother. Thank you, officer, thank you. Yeah.
Ìgbà tí mo jí láàárọ̀ yìí, ariwo tiẹ̀ ló jí mi. Kódà kò yé mi.
So, who do you suspect?
Mi ò suspect anybody. Ikú ọ̀gá gan kàyéfì ló jẹ́ fún mi.
So, what can you tell me about Lekan's death?
Kò sí nǹkan tí mo mọ̀. Mi ò sí mẹ́gbàá tán pa wọ́n, kò sí nǹkan kan tí mo lè sọ nípa ẹ̀.
Oh, okay. Àwọn wo ni wọ́n pa wọ́n?
Mi Mọ́.
Are you aware that you are a suspect in this case?
Èmi báwo? Ṣé mi mọ ọ̀gá ni? Àpò ṣé mi? Ọ̀gá tó jẹ́ pé wọ́n raṣọ fún mi, wọ́n tún ra bàtà fún mi. Kí ni mo fi pa wọ́n fún? Lórí ọmọ kankan pa kú wọn o.
Wọ́n ní ìwọ ló kọ́kọ́ rókù. Ìwọ tó rí i, ó ṣàyẹ̀kọ́ mọ nǹkan tó pa. Àbí ìwọ kọ́ ló kọ́kọ́ rí i?
Èmi mo kọ́kọ́ rí.
Ẹ̀hẹ̀. Mo fẹ́ kó sọ fún mi, báwo gan-an ló ṣe bá? Ṣé nígbà tó débẹ̀ ló tó kú ni àbí ó ti kú kó tó débẹ̀?
Rárá o, ìgbà tí mo máa débò kú wọn ni mo bá lẹ̀ o.
Ok, ta ló fura sí?
Jọ, èmi ò fura sẹ́nì kankan o. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá torí ibi tí wọ́n kú sí yẹn, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣubú síbẹ̀. Ìgbàkigbà tó bá ti mọ tí ó máa ṣubú síbẹ̀. Mi ò fura sẹ́nì kankan.
Ẹ kò fura sẹ́nìkan náà. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, ṣóbi tó bá jẹ́wọ́, a máa lè ràn ẹ́ lọ́wọ́ ni o. Ó yẹ kó fura sẹ́nìkan.
Ọlọ́pàá, Ọlọ́run mi ò mọ̀ pa ọ́, mi ò fura, mi ò mọ̀ pa ọ́, mi ò mọ̀ pa ní ìjọba wà nílé ìwé àwọn ẹjọ́ ẹ ṣàánú mi, mi ò mọ̀ pa ọ́.
Ìwọ gẹ́gẹ́ bí cook nínú ilé yẹn, you notice anything strange lọ́jọ́ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀?
Rárá mà, lọ́jọ́ tá a ṣe patí yẹn, mo kílẹ̀ gbogbo abọ́ tá a fi ṣe patí, Kúdè ló fọ̀ wọ́n ní kitchen.
Ṣé lẹ́yìn ìgbà tí gbogbo èèyàn lọ tán, ṣó o padà rí ọ̀gá yín?
Mo rí wọn, àmọ́ ìgbà tí màá fi rí wọn, ó tútù mú yó bọ́yẹn máa mọtí yó. Mi ì dẹ̀ mọ ibi tọ́wọ́ lọ.
Ní alẹ́ ọjọ́ tí a parí pàtì, èmi wọnú ilé, mo wá bọ́gà níbi sitting room torí mo ní kí n rán wọn létí pé òun ní Jímọ̀, pé nítorí bọ́gà fẹ́ràn kí wọ́n máa lọ sí club ní ọjọ́ Friday. Ọ̀gá wa ní pé ó rà wọ́n díẹ̀ pé àwọn fẹ́ sinmi díẹ̀ ni. Èmi náà sì róye pé ó dàbí pé wọ́n ti mú nǹkan yóò jọ náà. Èmi náà wá ní à bó ṣe dìde báyìí, mo ní pé wọ́n bẹ̀rẹ̀ sí ta gọ́gọ́ wọn pé à pẹ̀sẹ̀ stájà yìí náà kò dáa tó. Mo bá ní kí n fọwọ́ gbé ẹlẹ́gbẹ̀ẹ́ wa ní à kí ni wọ́n wọ̀ pé I will be fine.
Ó wá filẹ̀, ó ní kó má wọlé, ó dẹ̀ filẹ̀.
Akin, Akin, this is not your
We're talking about my friend.
Akin, could you excuse us, please? Just step out, please.
Wọ́n sọ pé I will be fine. Àwọn ni wọ́n sọ pé I will be fine.
Àga tó lọ́wọ́ jókòó sí àga ìdánwò ní. Bójú ń bẹ́, má ṣe ríro. Take it out. I tell you again, my brother, take it easy, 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 jẹ́jẹ́ láyé yìí ìgbà. Take it easy, the world mean little to me. Oh, oh, yeah.
Wasted, wasted.
Anytime
Wasted ní o.
anytime,
Wasted, wasted, wasted.
anytime,
Àkókò bí sùn ṣe rádaràdà wọ̀nyí jẹ́jẹ́.
Alọ́wọ́ bí ẹni tẹ̀wọ́ kò yàtọ̀ sí ẹni ẹ̀ ń wá o. Báyé báyé ọmọ ayọ̀ láyé jù. Má fàyọ̀ fọ́ bọ̀dá mi rí. Ilé ọlá ọmọ níyọnu. Bó ti wù ká pẹ́ láyé tó. 6 feet judgment ìdájọ́ ń bọ̀. Ilé ọlá ọmọ níyọnu.
Wasted, wasted.
Wasted, oh yeah, wasted. Mommy tell me make I stop there. 'Cause I don't even wanna go.
You, where's Jerry?
Ah,
Jàre! Jàre!
Ìdájọ́.
Jerry!
Yes, ma!
Come out here.
Ma?
Come out here.
Judgment has come now.
Aha. Thank you very much. Take him away.
Ma?
Oh yeah, seize him.
Àwọn ọlọ́pàá lọ ní wọ́n mú mi lọ ma.
Take him away. Get into the car. Take him.
Àwọn ọlọ́pàá lọ ní wọ́n mú mi lọ ma.
Get into the car.
Wọ́n ti mú mi lọ bá mi. Wọ́n ti tì mí máa náà ayé mi bàjẹ́. Yeah.
Bẹ́ẹ̀ má ṣe rò take it out. I tell you again, my brother, take it easy, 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 yeah, yeah. Láyé yìí ìgbà. Oh. Take it easy, the world mean little to me. Oh, oh, eh, wanted. Anytime why. Wanted ní o. Anytime why. Wanted, wanted, wanted. Anytime why. Wanted ní o. Anytime why. Anytime why. Báyé báyé ọ máa yọ̀ láyọ̀ jù. Anytime why. Má fàyọ̀ fọ́